Wa tó lé, ojú wa tó kó.
Mo mọ̀ tún kí gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo ayé, gbogbo àgbáyé, níbi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ̀ wo ìkànnì yìí, Àràbà Tẹlifíṣàn. Ẹ wo ń bí abadé báyìí, mi ò ní tàn kankan tàbí story tí mo fẹ́ sọ fún wa, ṣùgbọ́n tí mo gbé wá fún wa ní àṣírí kan tí wòlíì Àpótí Ẹ̀rí tú. Wòlíì Àpótí Ẹ̀rí, wọ́n tú àṣírí kan báyìí lọ́wọ́lọ́wọ́ nípa àwọn Fúlàní. Wọ́n tú, ṣùgbọ́n mi ò ní sọ ohun tí wọ́n sọ nípa àwọn Fúlàní. Nǹkan tẹ́ kàn ṣe ni wípé ẹ wo fídíò yìí. Tẹ́ bá ti wá wò ó, tẹ́ bá ti rí i pé ó wọ̀ tí nǹkan tá a lè share fáwọn èèyàn wa, ẹ jẹ́ á share ẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé an important message ó wà nínú fídíò yìí. Torí ẹ̀, ẹ jẹ́ á pín o, kó tán kó kan gbogbo àwọn èèyàn wa lọ́wọ́ o. Àmọ́ tó ẹni tó lè wúlò fún, a sì mọ́ torí ẹni tí fídíò yìí ṣe jáde, ṣùgbọ́n ẹ jẹ́ á pín. Ṣùgbọ́n kí n tó pe wòlíì Àpótí Ẹ̀rí wọlé, gbogbo ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ káàbọ̀ o. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì yìí sí, subscribe button, ẹ subscribe. Tẹ́ bá ti tẹ subscribe button yẹn, ẹ máa rí agogo kan náà lẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ notification bell ni, agogo tí mo ń ta ni lólobó ni. Ẹ tẹ̀ yẹn náà. Tẹ́ bá ti tẹ̀ ìyẹn ni ó mọ̀ sọ fún yín nígbàkigbà táwọn fídíò tuntun míì bá ti wà lórí ìkànnì yìí tàbí tá a bá ń ṣe àwọn live show wa lóòrèkóòrè. Láì wá dènà pẹnu, ẹ jẹ́ ń pe wòlíì Àpótí Ẹ̀rí wọlé kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yànnàná àṣírí ń tán fẹ́ tú. Ó yá bàbá, ẹ máa tú káwọn èèyàn wá lórí ọ̀fẹ́ láti mọ ohun tó ń ṣẹlẹ̀.
Mo fẹ́ pàkíyèsí wa sí àwọn kankan. Ǹjẹ́ mọ̀ pé nígbà coronavirus tí wọ́n ti gbogbo everybody mọ́lé, ǹjẹ́ mọ̀ pé àwọn tírélà kan ń wọlé, wọ́n ń jáde? Kí lẹ rò pé wà nínú àwọn tírélà yẹn? Ìgbà tó ń sọ pé kí anybody má bọ́ta o, ẹ má bọ́ta o, tó bá bá yín títì, kí lẹ rò wípé ó wà nínú àwọn tírélà tó ń kó káàkiri yẹn? That's number one. Number two, àwọn ìlú wo lẹ rò pé wọ́n wọlé sí? Number three, kí ni plan àwọn tó ń kó gbogbo nǹkan yẹn wọlé? Number four, ṣebí àwa èèyàn, àwa masses, ṣebí tara wa ló ń sọ fún wa ńgbà yẹn pé ẹ má bọ́ta o, ẹ má ṣe gbá o, ẹ má ṣàwo, corona ń pààyàn o, ó ń ṣe o, kẹ má lọ kó infection o, corona o. Ok, tó bá jẹ́ wípé torí títí wa ni, wáyé tó fi jẹ́ pé ẹ tiẹ̀ wá lu ọlọ́pàá gan gbà yẹn, ìwọ̀nba lẹ lo àwọn paramilitary, àwọn army lẹ lò tó àṣà ara wọn díẹ̀díẹ̀ lórí tẹlifíṣàn, ara wọn díẹ̀díẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tó jẹ́ wípé tó bá bá ẹlòmíín ta báyìí, àwọn army á lù ú ṣe léṣe, wọ́n á fọ́ ẹlòmíín lẹ́sẹ̀, wọ́n á fọ́ ẹlòmíín lórí, wọ́n á pọ́n ẹlòmíín lápá during that coronavirus matter. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ ṣe yẹn ní section kan nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Now, nǹkan ogun ló kó wọlé jù ní táìmù yẹn gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Number two, à ń gbọ́ wípé kì í ṣe inú igbó nìkan làwọn Fúlàní tó fẹ́ bá wa jà wà. À ń gbọ́ wípé wọ́n ń wọlé sínú àwọn báràkì. Ó wá jẹ́ òótọ́ o, kì í wá ṣe òótọ́ o. Àwọn tí wọ́n ń ya fọ́tò wọn, àwọn tá à ń rí nínú lọ́rì, àwọn tá à ń rí nínú lórí tírèènì, àwọn tá à ń rí nínú mass transit tí wọ́n ń wọ ìlú, tí wọ́n ń wọ ìlú yìí, ibo ló ń wọ̀ lọ́nà? Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ lè bá mi dáhùn. Àwọn tá à ń rí, ibo ló ń wọ̀ lọ? Àwọn tá à ń rí tí wọ́n ń wọlé káàkiri, ẹ jọ̀ọ́, ibo lẹ rò pé wọ́n ń wọlé sí? Báwo ni wọ́n ṣe ń wọlé sí ibi tí wọ́n ń wọlé sí tí àṣírí wọn dẹ̀ ṣe ń bò? Àwọn wo ló lágbára tó fi ń cover wọn? Yàtọ̀ sí pé bóyá àṣírí wọn tún ń bò yìí, mo fẹ́ béèrè nǹkan kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí lórí Afẹ́nifẹ́re, Yorùbá Nation, Àgbẹ̀kọ̀yà, OPC. Àwọn tí à ń gbọ́ wípé wọ́n ń pààyàn, wọ́n dẹ̀ mú wọn yìí.
Kí ló máa ń padà ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n mú yìí? Kí ló máa ń padà ṣẹlẹ̀ sí wọn? Mo fẹ́ kí, mi ò mọ̀ bóyá rẹ́ni tó lè máa bá mi dáhùn àwọn question yìí, because ogun débodè ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ò múra o. Ogun dé ibodè ilẹ̀ Yorùbá, party làwọn ọmọ Yorùbá ń jẹ́ kiri o, ijó ló ń jó. Èmi àlùlù sí ẹni ìbàdí o. Òun làwọn ọmọ Yorùbá ń ṣe kiri o, wọ́n ń jùdí, wọ́n ń jùdí káàkiri party ni o. Ogun dẹ̀ ti wà ní, ikú tó fẹ́ pa ìyá ẹlòmíì dànù, ó ti wà lẹ́nu bodè o. Mo fẹ́ pè wá ṣàkíyèsí láàárọ̀ yìí ni mo ṣe ń jáde ní táìmù yìí. Ẹ̀ ń jó kiri, ẹ̀ ń gbàdúrà prosperity káàkiri. Tẹ bá rí prosperity, ṣé kìí ṣe orí ilẹ̀ Yorùbá lẹ ti fẹ́ lónìí, àbẹ́ fẹ́ lọ lo prosperity lọ́rùn? Now, ẹ jẹ́ ká tan ìmọ́lẹ̀ sáwọn nǹkan méjì mẹ́ta kan. Àwọn tó ń pa àwọn èèyàn wa tí wọ́n mú wọn, kí ló dé tí a ò kí ń gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́? À ń pariwo ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ olùkọ́ àgbà mú kí Ọláyínká Gbọ́lá mú kí mi mọ̀ bí kíní yẹn ṣe ń gbórúkọ àwọn kan pamọ́ tó ń gbórúkọ àwọn kan jáde, bóyá àwọn ọ̀dẹ̀ sọ̀rọ̀ wọn kàn silent listener, I don't know. But mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, àtẹ̀yin tí mo dárúkọ, àtẹ̀yin tí mi ò dárúkọ, ọkàn lójú. Lórí struggle Yorùbá yìí, ibo làwọn ọmọ Yorùbá Nation, ibo ló ti farapa? Bí movement Yorùbá Nation ṣe dáa tó, bó ṣe dùn tó, bó ṣe lógo tó, bó ṣe fa kíkì tó lágbára tó, ibo ni ó ti farapa? Ibo ló ti ní kọ́má? Ẹ jẹ́ ká wò láàárọ̀ yìí. Kí ló dé tó fi jẹ́ pé Yorùbá Nation lọ́pọ̀lọpọ̀ ń náwó sí jù káàkiri àgbáyé láàrin àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ òmìnira? Yorùbá Nation ní ọ̀pọ̀lọpọ̀ náwó sí, ní ọ̀pọ̀lọpọ̀ kówólé, ṣùgbọ́n Yorùbá Nation ló ní challenge tó lágbára jù. OPC náà ní challenge tiwọn o, ṣùgbọ́n kò tó ti Yorùbá Nation yìí. Afẹ́nifẹ́re ní challenge tiwọn, ṣùgbọ́n kò tó ti Yorùbá Nation yìí. Àwọn Àgbẹ̀kọ̀yà wọ́n rí challenge tiwọn, ṣùgbọ́n kò tó ti Yorùbá Nation yìí. Má dẹ̀ sọ̀dí fún wa láàárọ̀ yìí. Àwọn Àgbẹ̀kọ̀yà ní orí ọ̀fẹ́ láti gbé ìbọn jáde. Àwọn Afẹ́nifẹ́re wọ́n ń wọ government house, wọ́n ń jáde, kò sí ẹni tó tì wọ́n mọ́lé. Àwọn OPC wọ́n ní right láti gbé ìjọba, láti gbé ìbọn, láti gbé ìbọn rìn. Àwọn OPC ń gbébọn rìn. Now, ṣé nǹkan tí OPC àti Afẹ́nifẹ́re àti Àgbẹ̀kọ̀yà tí wọ́n ń jà fún ṣó kọjá ọ̀rọ̀ ìdáláre ilẹ̀ Yorùbá ni? Ẹ jọ, ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀, èmi ò bá àwọn wèrè sọ̀rọ̀. Torí tabarẹ́ni tó ń sọ wà ń kọ̀rọ̀ kan tó bá ń sọ pé ẹ oògùn ràn nǹkan tá à ń wí, ẹ ṣakabula lóògùn ràn, èmi ò, ẹ má dá wọn lóhùn o. Tabarẹ́ni tó sọ pé kò sí àdúrà mọ́, tabarẹ́ni tó sọ pé kò sí oògùn mọ́, àdúrà lé wọn ló tán, oògùn lé wọn ló kú. Mo fẹ́ ká kíyèsí àwọn nǹkan kan láàárọ̀ yìí o. Kí ló ń fa ìṣubú fún Yorùbá Nation? Kí ló ń fa ọwọ́ aago Yorùbá Nation sẹ́yìn? Kí ló dé tí àwọn ọ̀tá Yorùbá Nation, kí ló dé tí wọ́n fi ń jèrè ọ̀rọ̀ lára Yorùbá Nation? Mo fẹ́ sọ díẹ̀ fún wa láàárọ̀ yìí, bóyá màá lè sọ méjì àbí mẹ́ta kí fóònù yìí tó pajúdé. Ọjọ́ tí mo jáde, tí mo lọ sórí òkè, tí Olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn pé tí Chief Sunday Igboho bá jáde before election, there will be problem for Yorùbá people. Kí lẹ rò pé mo rí? Ó ní tí mo rí. Abẹ́ gbàgbé ìṣípayá yẹn? Tẹ bá gbàgbé, mi ò gbàgbé. Torí ẹni tó bá yàgbẹ́, Yorùbá ní ẹni ṣú gbàgbé, ẹni tó kó ò gbàgbé. Ẹ gbọ́ dáadáa. Àwọn ẹ̀dá kan ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n bá front ogun, tí 1 million people bá wà lẹ́yìn wọn, ìkan ṣo ò ní sọnù láàrin wọn o.
Olùkọ́ àgbà, mò ń gbádùn yín. Àti oògùn àti sàkábùàlà, èwo ni àwa ọmọ Yorùbá tiẹ̀ ní sílẹ̀? Ẹ ṣé jàre. Àwọn ọmọ Yorùbá ti ní nǹkan. Àwa ti rìn débì kan, ti rí àwọn nǹkan kan. Mò ń bọ̀rọ̀ bọ̀ ni mò ń ṣe ń bọ̀rọ̀ bọ̀ ń bẹ̀. Àwa Yorùbá Nation ló ń sùn. A kàn ń dáwó, à ń dáwó, à ń dáwó kélekèlé káàkiri. Even Ìlànà Oòduà tí à ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣiṣẹ́ takuntakun lóòótọ́, ṣùgbọ́n state mélòó ní Ìlànà Oòduà ló lè ti jáde pé àwa ní Ìlànà Oòduà nílẹ̀ Yorùbá? Bí OPC ṣe ń jáde, bí Àgbẹ̀kọ̀yà ṣe ń jáde, bí àwọn Afẹ́nifẹ́re ṣe ń jáde, kí ló fà á tí ọmọ Yorùbá Nation fi lè jáde bẹ́ẹ̀? Máa sọ̀rọ̀. Tá a bá ń sọ pé Yorùbá Nation, à ń sọ̀rọ̀ Afẹ́nifẹ́re, à ń sọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà, à ń sọ̀rọ̀ OPC. Kì í ṣe àwọn kan tó kóra wọn jọ tọ́ láwọn Yorùbá Nation nìkan o. Yorùbá Nation kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan o, gbogbo Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ọlọ́tẹ̀ kan tí ò fẹ́ kí Yorùbá Nation ṣoríire, wọ́n máa ń bú mi, wọ́n máa ń bá mi jà, wọ́n á ní pé ọ̀tá Yorùbá Nation ni mí. Ọlọ́run á dáa fún yín. Ìdá Michael á béèrè lọ́wọ́ yín, ilẹ̀ tẹ̀ǹtẹ̀ á mú yín. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde gangan tí mo fi ń béèrè gbogbo question yìí? Ẹ bá béèrè pé kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi wá rú sọ́wọ́. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ará bíi wọn ò dúró de election mọ́kọ́ tó strike? Ẹ wo the way tí wọ́n fi ń kó àwọn aláṣọ kakí wọlé. Ibo ló ti ń kó wọn wá? Ibo ló ń lọ? Kí ló kó wọn wá ṣe? Kí ló fẹ́ lọ ṣe? Ẹ̀rín, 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 ẹ̀rín Yorùbá Nation ń pa mí. Ẹ̀rín Yorùbá Nation dẹ̀ ń pa mí. Olùkọ́ àgbà, I needed your number after your program. Ẹ nọ́mbà mi mo máa ń fi síta, 09159531211. Nọ́mbà mi nìyẹn. Wọ́n monitor wa, wọ́n ń dà wá láàmú, ṣùgbọ́n ṣá, Ọlọ́run á bá tiwọn jẹ́ ni àdàbí. Ìdí tí Olúwa fi ní kí n tètè pariwo gbà yẹn pé kí n wo àwọn ènìyàn méjì yìí, àjọ àgbáyé ló gbé wọn pamọ́, kì í ṣèjọba Nàìjíríà o. Wọ́n kàn fìjọba Nàìjíríà ṣe gẹ́ngẹ́ ni o, pé kí àwọn ènìyàn wọn kó gbàdúrà gidi kí wọ́n bá lè tètè tú wọn sílẹ̀ kó tó tó election. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan á bàjẹ́. Mo dẹ̀ dúpẹ́ pé mo sọ̀rọ̀ yẹn, and ó dà pé kò ju ọjọ́ 9, within 11 and 9 days, ọjọ́ 11 sọ́jọ́ 9 tí message yẹn tẹnu mi jáde lórí òkè. Mo mọ̀ pé àwọn àfa wà tó gbé dání, tó gbòòtọ́ dání, tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí. Àwọn wòlíì wà tó gbòòtọ́ dání, tó ń ṣiṣẹ́, tó fara jáde, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó jẹ́ mi ni mo jáde. Ó kú ọjọ́ 9 láti sọ̀rọ̀ yẹn gbà yẹn. Ọlọ́run dẹ̀ pọ́n ọ̀rọ̀ ẹ̀ lé. Olúwa sọ débi pé ẹnìkan ló fẹ́ fi sílẹ̀, wọ́n fẹ́ fi èkejì, wọ́n fẹ́ fi ṣètùtù. Mo fàsìkò irọ́ gbogbo ìwọ tó bá jẹ́ ọmọ Yíbò tó gbọ́ Yorùbá tó ń gbọ́ mi, ẹ lọ gbàdúrà kí Nnamdi Kanu kó lè bọ́ta láàyè. Ẹ lọ gbàdúrà. Mí ní kó lè bọ́ta láàyè. Ọlọ́run ju bẹ́ẹ̀ lọ o. Ọlọ́run ju aládùúrà lọ, Ọlọ́run ju wòlíì lọ, aládùúrà ju alásọtẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n alásọṣẹ lọ̀gá gbogbo wọn. Ọlọ́run wá ní ọ̀gá alásọṣẹ. Ṣùgbọ́n ẹ gbọ́ mi, ẹ lọ gbàdúrà kí Nnamdi Kanu kó lè bọ́ta láàyè. Torí àwọn people yìí, they are strategists. Yorùbá àwa nìkan kọ́ ló ń bá jà. Wọ́n ń bá Haúsá jà, wọ́n ń bá Yorùbá jà, wọ́n ń bá Ìgbò jà, wọ́n dẹ̀ ń ṣe. They are strategists. Wọ́n kọ́ nìgan, wọ́n kọ́ nìgan, wọ́n gba kọ̀rọ̀, wọ́n gba gegele, wọ́n gbẹ̀yìn kùlé, wọ́n gba wájú lé láti make sure pé Haúsá ò fẹ́ràn Yorùbá mọ́, Yorùbá ò fẹ́ràn Ìgbò. Meanwhile, àwọn tó ń ṣiṣẹ́ yìí gangan, wọn kì í ṣe Haúsá, wọn kì í ṣe Ìgbò, wọn kì í ṣe Yorùbá, àwọn Fúlàní ni. And these people, they are strangers to our land. They don't belong here. Ẹ ṣe, olùkọ́. Now, how do they penetrate to the level of powers all over places in Nigeria? Àwọn ọmọ àlè kan dẹ̀ tún wà láàrin àwa Yorùbá tó jẹ́ ó ń ṣe ọlọ́pàá, ó ń ṣe agbófinró, tó ń ṣe army, tó jẹ́ pé ó yẹ kí wọ́n support kọjá fúnlẹ̀ wo bàbá wọn, tó ń sọ Yorùbá lẹ́nu báyìí. Ṣùgbọ́n ṣá, tó jẹ́ pé ẹ̀yìn àwọn people iná ń gbèsè ọdún kò lè yà mí lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ Yorùbá tí ò ń ṣe ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló kọlà bí ọmọ Yorùbá tí ò kì í ṣe ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pa òwe.
Ọ̀pọ̀lọpọ̀ ti bímọ sáàrin wa, àwọn míì tiẹ̀ ti lágboolé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ní agboolé, tó ní agboolé, tó nílùú, tí wọ́n ti sá lọ lóyìnbó, tó ti sá lọ sékòó, agboolé wọn, abà wọn, orílẹ̀ wọn, ìlú wọn, ó ti digbó. Gbogbo ilé alámọ̀ tó wà ńbẹ̀ ti wó, ó ti digbó. Òun làwọn alárìnká yìí ti débẹ̀ tí wọ́n ti kọ́lé síbẹ̀, tó ti sọdá agboolé tiwọn, táwọn náà ti ń sọ Yorùbá. Àwa ni wọ́n ń gbalẹ̀. Alọ́ ìwẹ̀yìn, alọ́ ìwẹ̀yìn, alọ́ ìwẹ̀yìn wò, Ọlọ́run ló bà kinní kan jẹ́, òun ló kà fẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá o. Àwọn tó dẹ̀ ń ṣe kinní, they are strategists, I told you. Wọ́n mọ ìdí, wọ́n fẹ́ kí gbogbo wa ká fi ilé sílẹ̀, ká fi ìlú sílẹ̀, ká wá máa ṣẹrú lọ́dọ̀ àwọn. Ọ̀dẹ̀ ń wọlé wá kó nǹkan wa láti wá fi máa govern wa. Kó lè ṣẹlẹ̀ mọ́. Ọ̀run á ba ìmọ̀ yín jẹ́. Mo ń sọ eléyìí torí pé láàárín ìsìn sí oṣù kan àbọ̀, àwọn àjálù kan tún fẹ́ ṣẹlẹ̀ tí Yorùbá fi gbọ́dọ̀ tètè múra o. Number one problem tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá Nation fún ara wọn, mo fẹ́ sọ lé ní. Tí n bá tún sọ tán, kẹ́ tún sọ pé mi ò kì í ṣara yín mọ́ Yorùbá Nation, ṣùgbọ́n ọmọ Ilé Ifẹ̀ lèmi, Abẹ́òkúta nìyá mi, mo fi gbogbo ọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ̀rọ̀ wa lè má yẹra wa, ìyẹn ò sọ pé màá wá sọ pé ò kì í ṣe ọmọ Yorùbá. Ọ̀rọ̀ mi lè má yẹ, ìyẹn ò sọ pé torí pé ọ̀rọ̀ mi ò yẹ, ìwọ nìkan ò lè dúró fún gbogbo Yorùbá. Ẹ mọ iye àwọn Yorùbá tí ò kì í ṣe Yorùbá Nation. Ẹ mọ iye àwọn Yorùbá tí ò kì í ṣe Afẹ́nifẹ́re. Ṣé mọ iye àwọn Yorùbá tí ò kì í ṣe Àgbẹ̀kọ̀yà? Ṣé mọ iye àwọn Yorùbá tí ò tiẹ̀ ṣe kankan nínú gbogbo ẹgbẹ́ Yorùbá yìí, tó wà ní diaspora, tó dẹ̀ tún sì ń tako gbogbo movement tá à ń ṣe yìí, tó dẹ̀ jẹ́ kọ́ ọmọ Yorùbá ni? Orí pípé ò pọ̀. Common sense is not common. Ọwọ́ tẹ fi ń tẹ like yẹn, lágbára Ọlọ́run, ẹ ní fi mọ̀ kúrò, ẹ ní fi kà kúrò, ẹ ní fi tìka àbámọ̀ bẹnu, ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí o. Ẹ̀yin lè máa borí ọ̀tá. Àní mò ń sọ fún wa wípé àwọn kan tó ń sọ wípé ẹ oògùn ọ̀ràn, ẹ ọ̀rọ̀ ṣakabùlà kọ́, ẹ ọ̀rọ̀ ayẹta kọ́, ẹ ọ̀rọ̀ fọ́mọ kọ́, ẹ ọ̀rọ̀ tìdíjò kọ́, ọ̀rọ̀ kí wá ni? Àwa mọ bí àwọn Orímọládé ṣe ṣe tí wọ́n ṣẹ́gun nígbà tiwọn. Àwa mọ bí àwọn Àgbẹ̀kọ̀yà ìgbani ṣe ṣe tó ṣẹ́gun. Àwa mọ bí àwọn Akíntóbi Àjàyí bí wọ́n ṣe ṣe tí wọ́n borí. Àwa gbọ́ nípa ti àwọn Ayọ̀ Babalọ́lá, Ayọ̀délé Joseph, àwọn tó sọ̀rọ̀ tí àrá sán tí ọ̀run ṣí. Ó ní bó ṣe ṣe, ẹja sọ̀rọ̀ nípa wọn. Òyìnbó máa ń wárìrì níwájú àwọn tá a dárúkọ wọ̀nyí ni. Ṣèbọ́ dẹ ni wọ́n. Ṣèbí iṣẹ́ oko, iṣẹ́ inú igbó ni wọ́n ń ṣe. Àwọn kìnìún ni wọ́n ń fèsì, àwọn erin ni wọ́n ń fèsì, àwọn ẹbọra ni wọ́n ń fèsì, àwọn àlùjọ̀nú ni wọ́n ń fèsì kó tó di pé Ọlọ́run pè wọ́n. Ọ̀nà wo làwọn yìí gbà? Tẹ wá ń sọ pé ẹ wá ń gbé ìbọn, ẹ ń gbé ìbọn, ẹ ń pọ́n ìbọn lé ju Ọlọ́run lọ, ẹ ń pọ́n ìbọn lé ju ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá lọ, ẹ ń pọ́n AK-47 lé ju agbára títóbi Ọlọ́run lọ lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ bá lu AK-107, ẹ bá lu AK-49. Tọ́lọ́run bá sọ wípé ẹ ò ní rí yìn, ẹ ò ní rí yìn. Tó lórí ogun bá ti kú ńkọ́, kí ló kàn? Olúwa dìde, gbogbo àwọn olórí ogun tó ń ṣe alátìlẹyìn fáwọn tó ń fogun jà wá tí a fẹ́ràn rẹ nílẹ̀ Yorùbá, àwa tá a fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá, ogun Ọlọ́run alààyè, ẹ dìde, ẹ pa wọ́n rẹ́. Ara problem kan tí Yorùbá Nation ní, ẹ jẹ́ kí n sọ, wọn ò lè rìn ní títì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Nation, kó fọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Nation. Kí ló fà á? À ń pariwo ara wa wípé ọ̀tá ìjọba ni wá, ìyẹn kọ́ ló kàn o. Kò dìgbà tó bá bújọba, kò dìgbà tó bá bú ọba kó tó mọ̀ pé akọni ni ẹ́, kó tó mọ̀ pé jagunjagun ni ẹ́, kó tó mọ̀ pé alágbára ni ẹ́. Ta la lágbára? Àlágbára, Ọlọ́run ọba la lágbára. Ẹni tọ́lọ́run bá pamọ́, ẹni tọ́lọ́run bá kó yọ nínú ewu, òun la lágbára o. Kò sálágbára kankan bì kan. Ọ̀lẹ ní gbogbo àwa ènìyàn. Ṣé kí n tún parọ́ kan fún yín?
Ẹni tó bá sọ pé òun alágbára nílẹ̀ Yorùbá, ẹni kó disappear and reappear lẹ́sẹ̀kẹsẹ̀, at will. Ṣé bí mo ṣe ń wò ẹ́ tó ṣe ń wò mí, ṣó lè disappear níbi tó wà yẹn? Tó bá kanlẹ̀kùn ẹ lójijì gbàgbàgbàgbà, ṣó lè disappear? Ẹ tó bá lè disappear, màá sọ pé alágbára ni ẹ. Ó kù nǹkan méjì kan tí mo ò bá béèrè, ṣùgbọ́n kò ì sásìkò yẹn báyìí. Now, a ò ní enough security, a dẹ̀ ń pariwo lórí social media. Àwọn tó dẹ̀ mẹ́nu ẹ̀ láàrin wa tá lè pè ní good security, gbogbo wọn ló ti sá kúrò nílùú. Ǹjẹ́ mọ̀ wípé o ò lè máa sọ̀rọ̀ lórí social media kó ṣẹ́gun fún ìlú ẹ̀? Social media tá à ń sọ yìí kì í ṣe iṣẹ́ ẹnìkan. Ọ̀tọ̀ ni content creator, ọ̀tọ̀ ni social media manager. Ẹ máa kà á o, Yorùbá Nation, ẹ máa gbọ́ o. O ò lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, kó jẹ́ content creator, kó jẹ́ content manager, kó jẹ́ pé wọn náà ló tún ń ṣiṣẹ́ àgbẹ̀, ìwọ kan náà lọ́tún bá ẹ ní canteen níbi tó ti ń ṣe ń jẹ. Kò lè jẹ́wọ́ kan náà lọ́tún rí ẹ káàkiri àdúgbò lóru tó ń ṣọdẹ káàkiri o. Kò lè jẹ́wọ́ kan náà ló tún monitor bí owó ṣe ń wọlé, bí owó ṣe ń jáde o. Kò lè jẹ́wọ́ kan náà ló tún máa máa gbàdúrà nínú prayer room kí ìyanu lè ṣẹlẹ̀, kí ọ̀run kó lè rìn. Kò possible, ẹnìkan ṣòwò kì í jáwádé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe Yorùbá Nation, a fẹ́ jẹ́ àwádé. Ọ̀pọ̀lọpọ̀ a ò fẹ́ believe nínú what we call division of labour. Ṣé ilẹ̀ Yorùbá wa la wá fẹ́ jà fún yẹn àbí owó? Ṣé ilẹ̀ Yorùbá la wá ń jà fún yẹn àbí ipò? Ṣé ilẹ̀ Yorùbá la wá ń jà fún yẹn àbí a kàn ń fi ara wa hàn lórí ìgbéraga lásán? Ogun dẹ̀ ti dẹnu bodè, ogun dẹ̀ ti dé ẹnu bodè. Báwo lẹ ṣe fẹ́ ká ṣe? Ọ̀nà wo la tún gbèrú eléyìí gbà? Ó ní bá a ṣe ń gbégbá. Tí ẹ̀rù bá kan òkè, tó bá kanlẹ̀, tó kan èjìká, ó níbi táwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ń gbé sí. One of the problem of Yoruba Nation is that adequate planning is not enough. There are good plans. There are people that are planning among us, but it's not enough. We need planning. We need to restructure. Most of Yoruba Nation people, they just jump into conclusion. What about our street? What about our ẹlòmíì ò tí kò tí kò tí kò tí kò ìṣọdẹ inú yàrá ẹ̀, kò ìṣọdẹ orí ìyàwó àtọmọ ẹ̀, ó lóun fẹ́ ṣọdẹ àdúgbò. Ẹlòmíì ò tí ìṣọdẹ àdúgbò, kò ìṣẹ́gun àdúgbò ẹ̀, ó lóun fẹ́ ṣẹ́gun local government. Ìwọ tó ò tí ìṣẹ́gun local government yẹ tó lóun fẹ́ ṣẹ́gun community, ìwọ tó ṣẹ́gun community, ṣẹ́gun local government, tó lóun fẹ́ ṣẹ́gun state, how come? Báwo ló fẹ́ rí ṣe? Báwo ló fẹ́ rí ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wa tá a kàn ń pariwo, tá a kàn ń pariwo ìṣó, ó ti tẹ̀sí ara ẹ̀, ó ti tó gbangba sùn lọ́yẹ́. And àwọn kan wà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn kan, àwa ti rí àwọn kan tó wà tó dúró. Wọn ò bá jọba jà, wọn ò bá politician jà, wọn ò bá ọba jà, but wọ́n fẹ́ defend ilé wọn, wọ́n fẹ́ defend ìyàwó wọn, wọ́n fẹ́ defend ọmọ wọn, wọ́n fẹ́ defend àdúgbò wọn, wọ́n fẹ́ defend ilẹ̀ bàbá wọn. Ṣùgbọ́n ebi ń pa bastard sí wọn lára o, ká má parọ́ o. Èmi ń rí wọn o. Tó bá yẹ ká sọ ká sọ, èmi ń jáde, mò ń rí wọn, mò ń pàdé wọn. Wọn ò ṣetán àti jalè, wọ́n mọ nǹkan tó lè ṣe. Ẹyẹ já tanra wa jẹ. Àwọn kan wà tó ń fìbọn ṣeré o. Àwọn kan wà o bá anything tó bá gbé dání kò nítumọ̀ wájú wọn o. Ẹ̀yin tí AK-47 dẹ́rùbà, ẹ mọ́ra yín o. Àwọn kan wà kò dẹ́rùbà wọn o, yíyọ ẹkùn ni o, bíi tójó kọ́ o. Wọ́n ready àti face anybody, but kí ni ìyàwó wọn fẹ́ máa jẹ́ ńlé? Ìkan tiẹ̀ sọ fún mi pé ìjà àwọn olórí burúkú tó pera wọn lólóṣèlú lòun jà lọ, kóun tó dé wọ́n ti wọlé, wọ́n ti pa ọmọ òun, ọmọ 23 years tóun wojú ẹ̀ pé òun fẹ́ fẹ̀yìn lẹ̀ fún bí bàbá tóun ṣe fẹ̀yìn lẹ̀ fún ọmọkùnrin. Mo wá sọ fún àǹtí kan, àǹtí kan ní ṣé wọn ò ro lágbára ni? Mo ní bàbá wọn ní ṣé ẹ̀rọ ọmọ yín lágbára ni? Ó ní kí n bá òun béèrè lọ́wọ́ àǹtí yẹn pé iṣẹ́ wo ló ń ṣe. Àǹtí yẹn lóun content creator, digital kìíní kan.
Ó ní tó bá pàdé content creator bíi 10 tó ju tiẹ̀ lọ, digital manager 10 tó ju tiẹ̀ lọ, tí wọ́n monitor ẹ̀, tí wọ́n ò jẹ́ kó rí content kankan create, tó bá create ilé tó takò ẹ̀, tó bá ṣí kọ̀ǹpútà tó lock ẹ̀, tó bá lóun fẹ́ network tí wọ́n block ẹ̀, àwọn bíi 100 lórí òun nìkan, ó ní kí ló lè ṣe náà? Ó lóun mọ̀ tóun lè ṣe o. Ó ní bẹ́ẹ̀ ló ṣe rí. Ó lọ́mọ ọkùnrin kan ṣo láàárín àwọn èèyàn bíi 300, tó bá mú ẹ sọ́wọ́, kí ló fẹ́ ṣe? Mo wá béèrè, mo ní, "Bàbá, kí ni solution?" Ó ní solution náà ni wípé ká pera wa jọ, kó ní kálukú, èmi ní nǹkan báyìí, ìwọ ní nǹkan báyìí, kájọ lò papọ̀, káyé dárìn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ń dárìn o. Yorùbá Nation ẹ̀ ń dárìn, ó dẹ̀ léwu gidi, ó léwu. The funniest thing ni pé Igbo kì í ṣe problem wa, Hausa ò kì í ṣe problem wa. Bòròró yàtọ̀ sí Haúsá. Fúlàní ní bòròró, àwọn ní problem wa, àwọn dẹ̀ ló wà in many power. The funniest thing ni pé most of them ló ti fara dàbí Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti di Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń pa òwe, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti pẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n ti di onílé sáàrin wa, wọ́n ti di onílẹ̀, wọ́n ti di onílù. Àwọn míì tún ra ilẹ̀ lọ́wọ́ àwọn ọba wa, lọ́wọ́ àwọn kábíyèsí wa, lọ́wọ́ àwọn baálẹ̀ wa, débi pé ọmọ onílẹ̀ ni wọ́n tún ń talẹ̀. Ìmíì gan claim Àwórì. The first thing sí ni pé kó ní kálukú kọ́kọ́ pe rẹ̀ lọ ságboolé náà, kó ní kálukú kọ́kọ́ trace ìlú ẹ̀, kó trace agboolé ẹ̀. Tí ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ mọ́. Gbogbo group tá a ṣàjọ káàkiri, ẹni mélòó ló ń lead? Ẹni mélòó ló fẹ́ lead? Ẹni mélòó ló lè sọ pé tí mo bá bá lọ, mo bá lọ, tí mo bá dẹ̀ yè, mo yè, mo fẹ́ dúró fún group yìí? Àwọn aṣọ kan wà tẹ́nìkan ṣó bá wọ̀, tí igba 1 million èèyàn bá dúró sẹ́yìn ẹ̀, ìkan ṣó ò ní sọnù láàrin wọn. Bá a ṣe ń sọ yìí, àwa sì mọ àwọn eégún kan tó jẹ́ pé tó bá jáde, ọlọ́pàá ò ní dúró station, army ò ní dúró dè wọ́n, mopo ò ní dúró dè wọ́n. Bẹ́ẹ̀ ni òyìnbó asá, Fúlàní ò ní dúró. Bí bá ṣiṣẹ́ ń sọ yìí, a sì mú àwọn ìgúnnúkó kan tó bá jáde, àwọn ló máa ń dúró sọ́nà border yẹn náà, àwọn tó máa ń wà lẹ́nu ọ̀nà border yẹn. Custom officer ò ní wojú wọn tó bá bọ́ta. Ṣùgbọ́n kí là ń ṣe láti wárò àwọn èèyàn báyìí? Ṣàkànfẹ́ máa pariwo lórí social media ni. Time is gone. Ayọ̀pọ̀rọ̀ ò ní pa wá o. Ohun tí mò ń sọ ni wípé ariwo ti pọ̀ jù lórí ọ̀rọ̀ Yorùbá Nation, action díẹ̀ là ń rí. Ariwo ò gbọ́dọ̀ pọ̀ ju action lọ. Ẹnu ti pọ̀ jù, èébú ti pọ̀ jù, ìjà ti pọ̀ jù. There is no going to be election, there will not be kinní kan. Ẹ yé pariwo tí ò nítumọ̀. Ẹni bá fẹ́ ṣe election, ẹ jẹ́ kó ṣe election. Ẹ lọ kọ́ bá ṣe fẹ́ defend ilé yín, ẹ kọ́ bá ṣe fẹ́ defend ìyàwó yín.